Akọ́dá, ìbà ṣẹ̀dá, ìbà Ọlọ́run ọba mi Èdùmàrè, ìbà Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ọba tó tún jẹ́ kó ṣeé ṣe fún wa lọ́jọ́ tòní tá a tún fojú gan ní ara wa, tá a jọ ríra wa pẹ̀kínpẹ̀kí lórí àkọ́tún ètò wa, ètò yín, Ọ̀rọ̀ Ṣùnùkùn, lórí Kilarigbo Live TV pẹ̀lú èmi ọmọ yín, olólùfẹ́ yín, AY Bello, the Starboy presenter yín náà rèé. Àwa náà la dágbére fúnra wa lọ́sẹ̀ bíi ọjọ́ bíi mélòó kan sẹ́yìn. A dágbére fúnra wa wípé a tún máa ríra wa. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ikú ò mú wa lọ, àìsàn ò rí wa dè mọ́lẹ̀. Àwa náà la tún wà nínú kulu Kilarigbo lọ́jọ́ tèní láti tún bẹ̀rẹ̀ àkọ́tún ètò wa, ètò yín, Ọ̀rọ̀ Ṣùnùkùn, lẹ́yìn tó ṣetán láti bẹ̀rẹ̀ sí ní gbìnàyà. Àlejò mi náà ti wà nínú kulu pẹ̀lú mi ń bí. Ẹ ti màlejò mi náà ní gbogbo gbà, àwọn lájọ máa ń ṣe kí lájọ máa ń gbé súnmọ́ra wa lórí ètò. Òun náà ni ẹni tí gbogbo yín mọ̀ bí ẹni mọ̀wó náà ni Alàgbà Ṣẹ́gun Ṣóbíyé. Oníròyìn ni àwọn náà jẹ́. Alàgbà Ṣẹ́gun Ṣóbíyé, àwọn náà ti wà lórí ètò pẹ̀lú mi. Ẹ bá mi kí àwọn aráalé kọ́ lè mọ̀ pé ẹ ti wà nínú kulu pẹ̀lú mi.
Ṣàlàáfíà ládé bá yín o ní gbogbo ibi tẹ́ ẹ wà. Ṣé ní gbogbo ẹ̀ ń lọ o? Àdẹ̀kù lu wa yìí o.
Àbí akú Nàìjíríà. Àbí akú Nàìjíríà, òun náà lákòókò máa kíra wa. Àbíbò wa ní ìlú iná lá ní àdìbò míì, ìlú yóò sì ní bàjẹ́ lọ́lẹ̀ Elédùà. Àmọ́ ní báyìí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa pẹ́ ìkẹ́lu àwọn ọ̀rọ̀ eléyìí tá a tún ti gbé wá lọ́jọ́ tòní lọ́kọ̀ọ̀kan ìjèjì. Ibi tá a ti wá bẹ̀rẹ̀ sí ní mu, tá a ti kọ́kọ́ mu kókó orí ẹ̀ gangan tá a kọ́kọ́ gbámú lọ́jọ́ tòní, òun náà ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ti Odùduwà Republic Rally eléyìí tó wáyé ní ìpínlẹ̀ Èkó ní ọjọ́ 3 oṣù keje, ìyẹn ọdún 2021, eléyìí tá a wà nínú rẹ̀ yìí, Sátidé ni. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a lọ rí, a bọ̀ rí, àbọ̀mọjẹ́ ọjọ́ ta tí wọ́n ò ta sọ́jọ́ ta, gẹ́gẹ́ bí àwọn tí wọ́n tẹ̀lé wa ní live video eléyìí tá a ṣe lọ́jọ́ náà tí wọ́n sì bá wa sọ̀rọ̀. Ẹ ṣé púpọ̀, àkìyìn. Òun náà la fẹ́ pẹ̀kẹ́lù lásìkò tá a wà yìí. Àlejò mi, ó hẹ́ ní ọjọ́ Sátidé eléyìí tá a lò tán yìí, léyìí tí àwọn tí wọ́n jẹ́ ọmọ Yorùbá, léyìí tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pè fún ìdásílẹ̀ Odùduwà Republic, tí wọ́n sì pè ní Yorùbá Nation Now Rally. Wọ́n ṣe ní ìpínlẹ̀ Èkó, ó lágbára, ó milẹ̀ tìtì. Àwọn èèyàn tiẹ̀ ti kọ́kọ́ rò wípé ó ṣeé ṣe kó má wáyé mọ́, torí bí àwọn ọlọ́pàá ti ṣe di ìhámọ́ra ogun, léyìí tí wọ́n sì kóra wọn lọ sí agbègbè Ọjọ́ta, tí ohun gbogbo sì tó fẹ́ dá ṣe bí wípé ohun gbogbo máa ró wá pé ní apá abẹ́wọn. Àmọ́ ká tó wí ká tó fọ̀, níbi aago bíi 9 sí 9:30, ó ṣe bí wípé àwọn tí wọ́n jẹ́ ọmọ Yorùbá tí wọ́n ń pè fún Odùduwà Republic pé wọ́n ò ní yọjú. Àmọ́ lẹ́yìn ọ̀rẹ̀yìn, ó ń di ení, ó ń dèèyàn méjì, ó ń di 10, ó ń di 100, ó ń di 200 èèyàn léyìí tí wọ́n jáde ní ọjọ́ Sátidé tí wọ́n sì ṣe ìwọ́de wọ́ọ́rọ́wọ́. Àmọ́ nǹkan yangi náà, torí wípé kí ni, àfi bí ìgbà polúwẹ̀ ń lójú ogun ni. Bẹ́ẹ̀ ni àwọn ìhámọ́ra ogun léyìí tí àwọn ọlọ́pàá léyìí tí wọ́n dìmọ́ra, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yin ìbọn lákọlákọ. Wọ́n yin ìbọn, wọ́n yin tear gas, ìyún tajútajú, wọ́n yin, wọ́n tẹ omi sí àwọn tí wọ́n ń ṣe ìwọ́de, wọ́n tẹ̀ sí wọn lára. Kódà nǹkan ó hẹ́, wọ́n pa ọmọdébìnrin kan léyìí tí wọ́n pe ọmọdébìnrin kan tó ní ó wà ní ọmọ ọjọ́ orí rẹ̀ wà ní ọmọ ọdún 14. Àlejò mi, kí ni ìṣọwọ́ ẹ̀ka sọ wípé ìṣọwọ́ ṣiṣẹ́ àwọn ọlọ́pàá pẹ̀lú àwọn tí wọ́n bá jẹ́ olùwọ́de àbí olùfẹ̀hónúhàn ní orílẹ̀-èdè Nàìjíríà? Ìjẹ́ ó yẹ ká máa kó nǹkan ogun jáde lọ bá àwọn tí wọ́n fẹ́ ṣe ìfẹ̀hónúhàn àbí ìwọ́de?
Tó bá tiẹ̀ jẹ́ wípé wọ́n fẹ́ kó nǹkan ogun jáde, ó yẹ kó jẹ́ láti dáàbò bo àwọn tí ó fẹ́ ṣe ìwọ́de ni. Nítorí àwọn jàǹdùkú lè fẹ́ lọ́wọ́ níbẹ̀.
Wọ́n lè fẹ́ jágbà.
Wọ́n lè fẹ́ jagbà mọ́ wọn lọ́wọ́. Kó má dàbí títa tẹ̀yìnwá. Nítorí wípé kò kì í ṣe ẹ̀yà kan náà ló wà nínú àwọn ọlọ́pàá tàbí àwọn ológun. Kò kì í ṣe ẹ̀yà kan náà. Oríṣiríṣi ẹlẹ́yàmẹ̀yà ló wà láàárín wọn. Oríṣiríṣi èdè ni wọ́n ń sọ. Ó yẹ kí a rí i wípé nǹkan tó máa dáàbò bo àwọn tó ń ṣe ìwọ́de àti àwọn ará ìlú, kí àwọn jàǹdùkú má bá tẹ́wọ́ gba ìwọ́de yẹn, kí gbogbo ohun tó ń jà fún kó lè yọrí, gbogbo nǹkan táwọn èèyàn ń béèrè fún, kí ìjọba lè farabalẹ̀ láti gbọ́ gbogbo ohun tí wọ́n kọ sínú pépà àbí àgbéléwọ́ tí wọ́n gbé dání, kí ìjọba kí ó lè kán lè rí. Kò yẹ kó jẹ́ bí ogun, nítorí tí àwọn tí ó fẹ́ ṣe ìwọ́de tó bá jẹ́ ohun ìjà wà ní ọwọ́ wọn ní tòótọ́, Kò ní jẹ́ pé ìwọ́de á dàbẹ̀ ni wípé ogun abẹ́lé ni. Ṣùgbọ́n a rí wípé kò sí ohun ìjà kankan lọ́wọ́ wọn. Ó yẹ kí ìjọba, bó ṣe máa ń ṣẹlẹ̀ jákèjádò orílẹ̀ àgbáyé nìyẹn. Ó yẹ kí ìjọba rí wípé àwọn nẹ́tọ̀ọ́ láti dáàbò bò wọn. Lóòótọ́, a wò láti bẹ̀rẹ̀ pé àwọn ìjọba nípa wọn ò nífẹ̀ẹ́ sí i. Ṣùgbọ́n àwọn èèyàn wá sọ wípé nǹkan báyìí la fẹ́. Tí ìjọba bá ṣe nǹkan tí àwọn èèyàn fẹ́, kò ní sí láyé ló pé àwọn èèyàn kan fẹ́ ṣe ìwọ́de àbí wọ́n ṣe ìwọ́de. Kí ìjọba ṣáà ti ṣe nǹkan tí àwọn èèyàn fẹ́, tá a délẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, kan ará ilé, kan ará oko, àtẹni tó ní lọ́wọ́, àtẹni tí kò ní lọ́wọ́. Ìwọ ń gbádùn, èmi ń gbádùn, kò ní sí ọ̀rọ̀ ìwọ́de kankan pé a fẹ́ ṣe ẹlẹ́yàmẹ̀yà àbí a fẹ́ dá dúró. Kò yẹn ò ní sí níbẹ̀.
Kò ní sí ńbẹ̀.
Kò ní sí akitiyan kankan. Oníkálukú á máa gbádùn bí ìránú ṣúgà ni. Ṣùgbọ́n nígbà tó ti wá di wípé gbogbo ẹ̀ wá di yánpọnyánrin, ó fọ́ yàmàyàmà, làwọn èèyàn kan ṣe ń, àwọn ẹlẹ́yàmẹ̀yà kan ṣe ń béèrè pé àwọn fẹ́ dá dúró, báwọn ò dá dúró.
Ó ti di yánpọnyánrin.
Lóòótọ́, ó yẹ kí gbogbo wa jọ wà. Àwọn ìwé mímọ́ tiẹ̀ sọ pé ó dára láti jùmọ̀ máa gbé ní ìrẹ́pọ̀. Ṣùgbọ́n bó ṣe wá ń lọ yìí, àwọn tó ń jà lókè ọya náà kò dàbí ẹni pé ìrẹ́pọ̀ wà, nítorí gbogbo wọn gan ti fẹ́ tán níní. Torí ẹ̀ ló ṣe jẹ́ kó oúnjẹ wọn kí gbogbo ẹ̀ wọ́n kó di ọ̀wọ́n gógó.
Àlejò mi, mo fẹ́ ká tún jọ gba apá bíwò torí a rí wípé wọ́n yin ẹ̀rọ tajútajú, wọ́n yin ìbọn èyí tí àwọn eléyìnbó ń pè ní live bullet, wọ́n yin òun náà sì ló ṣekú pa ọmọdébìnrin léyìí tí ó gbẹ̀mí mì níbi ìwọ́de ti Yorùbá Nation Now. Ṣé ká sọ wípé ìwà àìbìkítà òun ló gbé àwọn ẹ̀ṣọ́ aláàbò wọ̀ ni, àbí ohun tí wọ́n fún sínú fèrè ni fèrè fún síta? Ojú wo lẹ fi wò?
Eléyìí kì í ṣe àkọ́kọ́. Látìgbà tí aláyé ti dáyé ní orílẹ̀-èdè Nàìjíríà láti rí pé tí ìwọ́de bá fẹ́ wà, táwọn èèyàn bá fẹ́ fẹ̀hónú hàn, fàákájà ló máa ń dì láàárín àwọn ọlọ́pàá àti àwọn ará ìlú. A rí wípé wọ́n máa ń ṣe lóòrèkóòrè ni. Kò kí ń ṣe nǹkan tuntun wípé ìjọba ò ní gbà, àwọn aráàlú náà ò dẹ̀ ní gbà. So kò jẹ́ nǹkan tó jẹ́ tuntun mọ́. A ti mọ̀ wípé yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀, a ti rí i, ó dẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ẹ ṣé ká wá sọ wípé àwọn tó ti rò wípé bóyá àwọn ọmọ Yorùbá ò ní jáde, pé bóyá wọ́n ti ń wò pé ọ̀lẹ làwọn ẹ̀yà Yorùbá jáde, wọ́n ò lè jáde, wọ́n ti dúnkokò mọ́ wọn, àwọn ọlọ́pàá ti kó amọ̀ tàǹkì kó gbogbo ẹ̀ síta, wọ́n ò ní jáde, àwọn kan ti rò. Ṣé pẹ̀lú bí àwọn ọmọ Yorùbá ti ṣe wá jáde ní ọjọ́ yìí, ìjẹ́ a lè sọ wípé ó ti ní irú ọ̀rọ̀ sí inú àwọn kan wípé ẹ̀yà Yorùbá tẹ́ ẹ pè lójo yìí, wọ́n yìí sojo?
Yorùbá ń ṣojo. Yorùbá tẹ̀ tún máa ń pòwe pé àìlèjà lójúde bàbá mi ò dé ilé yìí. Ṣùgbọ́n a rí wípé láàárín gbogbo ẹ̀yà, Yorùbá jẹ́ àwọn ẹnìkan tó ní sùúrù. A dẹ̀ wo ibi tí àwọn àgbà máa ń sọ pé òye làgbà ń wò. Wọ́n á kọ́kọ́ máa wò pé níbo ló máa bọ́ sí, ibo ló máa já sí. Ẹ jẹ́ ká wò, nítorí gbogbo wa la mọ̀ pé ìbẹ̀rẹ̀ ogun la máa ń mọ̀, kò sí ẹni tó mọ nǹkan tó máa parí ogun. Fún ìdí èyí, Yorùbá máa ń ní sùúrù gidi gan. Nǹkan tèmi fẹ́ sọ ni pé èmi kàn fẹ́ rọ ìjọba wípé gbogbo nǹkan tí àwọn èèyàn bá ń béèrè lódodo, tí ìjọba yìí bá fẹ́ràn wa, ó yẹ kí wọ́n béèrè lọ́wọ́ àwọn èèyàn. Bóyá wọn ò lè béèrè lọ́wọ́ gbogbo ìlú, kan pé àwọn olórí òjòrí, olórí jorí káàkiri káàkiri, àwọn ọba aláyé, àwọn oníjòyè, àwọn lẹ́nu lọ́rọ̀ wípé kí la fẹ́ gangan gan. Nítorí wípé kò sẹ́ni tó mórí méjì wá sáyé, orí kan ṣo yìí náà ni. Ó dẹ̀ yẹ kó máa yé wa wípé gbogbo ohun tá a bá ṣe, á jábọ̀ fún Elédùà.
Ìyẹn ni wípé àparò kan ò ga jù kan lọ.
Àfẹ́yí tó bá gorí àfẹ́yí tó bá gorí ebè.
Àparò kan ò ga jù kan lọ, àfẹ́yí tó bá gorí ebè. Ẹ wá jẹ́ ká tún wò ó torí ó ṣe pàtàkì ká mọ̀. Tá bá gbàgbé, tẹ́ bá rántí wípé ní ọjọ́rú eléyìí tó kọjá kó tó di wípé ìṣẹ̀lẹ̀ ti Odùduwà rally ṣẹlẹ̀ lọ́jọ́ Sátidé tí ń ṣọjọ́ kẹta, àwọn àjọ DSS àtàwọn ọmọ ológun wọ́n ní wọ́n ya bo ilé Olóyè Sunday Igboho. Léyìí tó sì jẹ́ wípé lásìkò tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti bẹnu àtẹ́lu ìwà eléyìí tí àwọn àjọ DSS wù yìí.
Ẹ lérò tìyín, ṣé ìwà ọ̀nà tó tọ́ òun náà ni àjọ DSS gbà láti lọ ṣiṣẹ́ eléyìí tí wọ́n ṣe, láti lọ wọlé Sunday Igboho, eléyìí tó sì jẹ́ wípé wọ́n pa èèyàn méjì níbẹ̀, tó sì ní àwọn kó bọn, àwọn kó gbogbo oríṣiríṣi nǹkan kan? Ṣọ́nà tó tọ́ òun náà lélẹ́yìí tí wọ́n gbà ṣiṣẹ́ wọn?
Lóòótọ́ kò tọ̀nà, ṣùgbọ́n bí mo sọ tẹ́lẹ̀ rí, a ti rí wípé bó ṣe máa ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè yìí nìyẹn. Nígbà tí àwọn olóyè Gani Fáwẹ́hìnmí, àwọn Abraham Adésànyà, nígbà tó wà láyé, wọ́n ṣe máa ń ṣe nìyẹn, tí wọ́n máa tú gbogbo ilé wọn ká yẹ́bẹ́yẹ́bẹ́. A rí wípé gbogbo àwọn ọmọ Yorùbá máa ń sọ̀rọ̀ pé ìwà aṣíwájú ogun lógun máa ń dojúkọ. Àwọn tó bá ti rí pé wọ́n ṣe agbátẹrù àwọn ìwọ́de tàbí ìfẹ̀hónúhàn, àwọn gangan ni ó máa ń jẹ́ tí àwọn ìjọba máa ń kọ́kọ́ dojúkọ wípé ẹ jẹ́ ká fìtìná tì ẹ̀mí àwọn èèyàn wọn tàbí olùbágbé wọn, àbáwọn tí wọ́n jẹ́ ọ̀rẹ́ wọn, àwọn tí wọ́n jọmọ wọn, ìyàwó wọn, wípé kán kọ́kọ́ dà àárín wọn rú náà, kán kọ́kọ́ ṣe ilé wọn yàmàyàmà. Eléyìí kò tọ̀nà gẹ́gẹ́ bí òfin United Nations, àjọ àgbáyé tá a mọ̀, kò tọ̀nà. Àti wípé títí Sunday Igboho yìí, a wá rí wípé àwọn Sunday Igboho àti àwọn ẹlẹgbẹ́ rẹ̀, wọ́n mọ̀ wípé irú nǹkan báyìí yóò ṣẹlẹ̀. Ló fi wá mú mi lọ sídìí wípé wọ́n bá onírúurú ohun ìjà. Èmi rí wípé ó náwó kan àbòsí nínú, nítorí wípé àwọn tó ń fẹ́ ṣiṣẹ́ tó bá tiẹ̀ ní ohun ìjà lọ́wọ́, wọn ò ní tọ́jú ẹ̀ sí inú ilé wọn.
Ẹ kó tó di wípé a máa kúrò lórí ọ̀rọ̀ eléyìí tó ní ṣe pẹ̀lú Sunday Igboho, torí ní àná ní orí ẹ̀rọ móhùnmáwòrán kan eléyìí tí wọ́n pè ní Channels, òun ni wọ́n Fẹ́mi Fálànà SAN léyìí tí wọ́n sọ̀rọ̀, léyìí tí wọ́n sì ní wípé ìwà eléyìí tí àwọn DSS wù yìí, wọ́n ló dàbí, ó dàbí ìwà adigunjalè lólè ni. Wọ́n ní ìwà adigunjalè gbáà òun ní ìwà eléyìí tí àwọn DSS léyìí tí wọ́n wù. Ojú ò lẹ́yìn fi wọ̀ tí Fẹ́mi Fálànà sọ yìí?
Ṣé ẹ mọ̀ wípé Alàgbà Fẹ́mi Fálànà ọ̀jọ̀gbọ́n ni tá a bá ń sọ nípa òfin. A lè sọ wípé ó sì sọ rárá rárá.
Wọ́n ló lè ní wọ́n ní wà ó lè lọ́wọ́.
Nítorí wípé wọ́n mọ̀ tinú tẹ̀dọ̀ òfin. Ìjọba gan fúnra rẹ̀ dẹ̀ mọ̀ wípé tí àwọn bíi Fẹ́mi Fálànà bá sọ̀rọ̀, àwọn èèyàn bíi Fẹ́mi Fálànà bá sọ̀rọ̀, wọ́n á mọ̀ wípé òdodo ọ̀rọ̀ ni wọ́n ń sọ. A kàn rí wípé kò sí ẹni tó lè bá ìjọba jà kó borí ni. Ó máa ń ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé, kò sẹ́ni náà. Ṣùgbọ́n bí wọ́n ṣe kọlu ilé àwọn tí wọ́n fẹ́ ṣe ìwọ́de kò tọ̀nà rárá rárá rárá. Tó bá tiẹ̀ tilẹ̀ jẹ́ wípé ó kù ọjọ́ méjì mẹ́ta, ó yẹ kí ìjọba sọ wípé àwọn fẹ́ ránṣẹ́ sí wọn ni. Ká wá wo ọ̀nà tí ó tún máa gbà yọ láti jẹ́ wípé ṣé wọ́n lòdì sófin ìjọba àbí wọn ò lòdì. Tí ó bá dẹ̀ jẹ́ pé ó tún wá fẹ́ lọ́wọ́ kan àbòsí nínú, kí ìwọ́de tó sọ wípé ó fẹ́ bẹ̀rẹ̀ ni àwọn tó fẹ́ ṣèwọ́de ti ń pariwo pé àwọn ó ṣe ìwọ́de. Wọ́n ti ń jẹ́ kí ará ilé ará oko mọ̀ wọ́n pẹ̀lú pàápàá pẹ̀lú ìjọba pé nǹkan báyìí làwọn fẹ́ ṣe. Oríṣiríṣi ọ̀nà ìjọba dẹ̀ lè gbà láti dẹ́kun ìwọ́de yìí. Oríṣiríṣi ọ̀nà. Lákọ̀ọ́kọ́, bí mo ṣe sọ, wọ́n á pe àwọn ọba, wọ́n á pa àwọn aláyé, wọ́n á pa àwọn ẹlẹ́nu lọ́rọ̀ pé kí ló ṣẹlẹ̀? Ìjọba yìí ò fẹ́ ṣe nǹkan kan ni ló fi jẹ́ kó rí bó ṣe rí yìí, yí pé èdè tá a bá gbọ́ làwọn sọ fún wa. Má sọ òyìnbó, pé èdè tá a bá gbọ́ làwọn sọ fún wa. Ṣùgbọ́n àwọn aráàlú wọ́n ti sún kàn gírí ìjọba àwa ara wa. Kò sẹ́ni tó fẹ́ ogun. Bá a ṣe jókòó yìí, kò sẹ́ni tó fẹ́ ogun nílùú yìí. Àwọn ìyá wa, àwọn bàbá wa gan ń gbàdúrà lójoojúmọ́. Mùsùlùmí ń gbàdúrà, àwọn onígbàgbọ́ ń gbàdúrà, àwọn ẹlẹ́sìn àbáláyé, àwọn náà ń gbàdúrà pé ká má rogun, ká má rogun, ká má rogun. Kí wá ló dé? Nítorí pé tógun bá bẹ̀rẹ̀, àwa ara wa ló máa ní ogun yẹn náà máa dojúkọ. Àwọn ní tiwọn, wọ́n mọ ibi tán máa sá sí. Bóyá wọ́n ti kọ́lé alábẹ́lẹ̀ kan àbí wọ́n ti ní wọ́n ṣe máa lọ òkè òkun. Ó yẹ kán jókòó kí wọ́n sọ fún wa pé nǹkan báyìí ni A dẹ̀ mọ̀ wípé ọ̀rọ̀ yìí náà kò kí ń ṣe ọ̀rọ̀ pé a sọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà tẹ́lẹ̀, bí kò ṣe wípé àwọn Fúlàní, orí Fúlàní, àwọn darandaran ló ti bẹ̀rẹ̀, wípé ìyà tó ń jẹ ọmọ Yorùbá ó pọ̀, kí ìjọba kó dá sí i ká lè ní àlàáfíà